Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ́tàn Ọlọ́run ọba kí wọ́n máa bá wa gbé. Ṣé ẹ rí fídíò tí mò ń ṣe yìí? Ó rẹ̀ mí kọjá pé kí n máa ṣe fídíò yẹn. Ṣùgbọ́n Yorùbá ní a kì í finá sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni. Awuyewuye ó gba ìgboro kan. Ọ̀rọ̀ oríṣiríṣi ó gba ìgboro kan. Kò sì sí ẹni tí àwọn èèyàn máa máa bí ju àwa tí a súnmọ́ bàbá. Kò sí ní tó burú ńbẹ̀ kí a gbọ́ ohun tó rí wa lójú ká béèrè. Kò sí ní tó burú ńbẹ̀ kí èèyàn rí nǹkan tó ń já jẹ lọ́kàn kó béèrè. Wàláhì, kò sí nǹkan tó burú. Ṣùgbọ́n èyí tó wá burú ni wípé kí ẹni tó rí, ẹni tó mọ̀, ẹni tó gbọ́, ẹni tó ṣojú ẹ̀ kó wá sọ fún yín kẹ́ ẹ má gbà, kẹ́ ẹ má gbà. Ìgbà wo gan-an ní Àwùjalẹ̀ jáde láyé? Ọba Dr. Dikirulai Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá the second, Awùjalẹ̀ and Amir, Awùjalẹ̀ and the paramount ruler of Ijebu land, Amir Ogun State Muslim Council, GCON. Bàbá ti lọ. Ìgbà wo gan-an ni bàbá kú? Ìgbà wo gan-an ni bàbá kú? Ẹ máa rí pé èdè bàbá kú ni mò ń lò, mi ò lo èdè bàbá wàjà, nítorí wípé wàjà kì í ṣe èdè Islam. So ẹni tá a bá sì sí lọ́nà ti Islam, a ò gbọ́dọ̀ tún lo wàjà fún. Kú ni, nítorí pé ikú náà ni wọ́n kú. Because tí àwọn olóyìnbó, gbogbo àwọn ọmọ wọn tí wọ́n ń sọ fún àwọn èèyàn wípé "I lost my father," mi ò rí kankan nu wọn tó sọ òyìnbó yìí pé "My father has already wàjà." No, bàbá mi kú ni gbogbo wọn ń sọ. Now, ẹ rí caption tí mo kọ yìí, ẹ rí i pé mo kọ yìí pé "Was Ọba Adétọ̀nà eventually laid to rest according to Islamic rite after earlier traditional rituals?" A padà wá sí Ọba Adétọ̀nà lẹ́yìn ìgbà tó ti kú bí ọjọ́ 7 tán ti ṣe ètò gbogbo àwọn àìtò àwọn tìbílẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Àti pé gan ọjọ́ wo gan ni bàbá kú? Ṣó tiẹ̀ wá rọrùn láti sin irú ọba Àwùjalẹ̀ bẹ́ẹ̀, láti sin irú ọba Àwùjalẹ̀ láì jẹ́ wípé àṣà ètò sí i? Fídíò mi yìí, mi ì ní fẹ́ kó pọ̀, ṣùgbọ́n tó bá gùn, ẹ jọ̀ọ́ ẹ bá mi share ẹ jọ̀ọ́ kẹ̀sì bá mi wò dé ìparí, torí pé tá a bá wò ó dáàrin, tá a bá wò tán, ó ṣeé ṣe ká má get message mi dáadáa. Ọba Àwùjalẹ̀ Adétọ̀nà Ọ̀gbágbá Ọgbátẹ̀wọ̀ wọlẹ̀, bàbá ti dàgbà. Bàbá was 91 nígbà tí wọ́n máa kú. Bàbá sick nítòótọ́, ṣùgbọ́n tí èèyàn bá sick tí ò jáde, tí wọn ò rí láwọn ibì kan, ṣé ó ti kú ni? Rárá, kò túmọ̀ sí pé ó ti kú. Kódà ní àná kí Àwùjalẹ̀ kó tó jáde láyé, ó jẹ àmàlà, ó bá àwọn èèyàn sọ̀rọ̀, ó ní ohun tán sọ fún àwọn tó wà nítòsí wọn tó ṣe pé ọ̀rọ̀ ti lé nìyẹn. Bàbá wa jáde láyé ní after 7 ní ìrọ̀lẹ́ àná. Nígbà tí bàbá jáde láyé, àkọ́bí wọn, Prince Saud Adédire Adétọ̀nà, wọ́n gbé fóònù, wọ́n pè mí, wọ́n pè imam. Àwa méjèèjì débẹ̀, àwa ń bẹ̀ títí di after 11.
Láti ṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe sí bọ́dì bàbá. Kí làwọn nǹkan náà? Títò bá ṣe máa ń tò ara. Àkọ́kọ́ ni wípé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Àwùjalẹ̀ nígbà ayé wọn, àìmọye ìgbà ni wọ́n ti pe gbogbo àwọn oníṣẹ̀ṣe nígbà tí gbogbo wọn tí ẹsẹ̀ wọn ìpè tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé kí ni mo bá yín jẹ, kí ni mo bá yín mu, àìtò wo ni mo bá yín ṣe, nǹkan kọ̀ọ̀rọ̀ wo ni mo bá yín ṣe, ẹ wá sọ ń gbangba. Ọdún 15, 15 years ni mo fi gbélé Àwùjalẹ̀, kò sí kọ̀ọ̀rọ̀ ibi tí wọ́n ti ń bọ̀ nǹkan kan nínú ilé Àwùjalẹ̀. Ọba Dr. SK Adétọ̀nà kú ní àná. Àáfàá kan ti kú nínú ìlú tá a wà yìí, kódà ìmáàmù ni. Nígbà tá a débi tí òkú ẹ̀ wà, àdó ni wọ́n so mọ́ gbogbo bẹ́ẹ̀dì yẹn. Billahi lazim bìrọ́bì káàbà, tó bá ṣe pé irọ́ ni ó kú èmi àti Ọlọ́run bàbá tó dá mi. Adétọ̀nà kú, wàláhì súnmọ́ billahi lazi ìláhùwà, kò sí nǹkan kan, kò sí epo, kò sí iyọ̀, kò sí kankan, kò sí ẹbọ kankan, nítorí pé èmi ni mo tó ara bàbá. Ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ máa gbọ́ o, níbo ni rúmọ̀ tiwa máa ń wá? Níbo ni gbogbo àwọn awuyewuye tí wọ́n ń sọ gbọ́dọ̀ ti ń wá? Ọ̀gbẹ́ni kan tiẹ̀ pé rẹ̀ nílẹ̀ gbùrù, ìyẹn tiẹ̀ kan sọ́sọ́kúsọ jọlọ ìsọkúsọ, ó sọ ìsọkúsọ yẹn tó sì ń fọ́n ká. Ẹ dákun nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe lè fọ́n ìsọkúsọ ká, ẹ fọ́n eléyìí náà ká láti correct impressionist àwọn èèyàn nípa ìsọkúsọ. Ọlọ́run bá subhanahu wa ta'ala sọ nínú Suratul Nahl, Quran 16 verse 105. Ọlọ́run bá ní innama yaftari al-kadhiba, àwọn tó máa ń fọ́n irọ́ ká, àwọn tó máa ń tú irọ́ tàbí òlùbọ́, àwọn tó máa dédé hun irọ́, wọ́n á dẹ̀ gbé kalẹ̀, wọ́n á dẹ̀ gbé sí ọkàn àwọn èèyàn, àwọn èèyàn náà á dẹ̀ máa gbà á bẹ́ẹ̀. Alladhina la yu'minuna bi ayati Allah, Ọlọ́run bá ní àwọn tí wọ́n nígbàgbọ́ nípa èmi Ọlọ́run ọba ni. Ṣe fi pé tọ́ba bá kú dandan ni kí wọ́n ṣàìtò fún èmi yìí bí wọ́n ṣe wà yìí, ó ti di ọba ẹlẹ́ẹ̀kẹta ní àwọn ọba ńláńlá tá a ti sin, tá a ti wẹ̀, tá a ti dì, tá a ti sin, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Àwùjalẹ̀ òkú láti bí ọjọ́ 7 o. Àná ni Àwùjalẹ̀ jáde láyé o. Òkú èèyàn ò ní kú káwá tì mọ́nú ilé. Billahi lazim, àwọn tó bá mọ̀ wá dáadáa wọ́n á mọ̀ pé tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ àwa ò wí, àwa ò sọ ọ́. Ṣùgbọ́n àná làwùjalẹ̀ kú. Ní ìrọ̀lẹ́ àná gan ni, ní after Maghrib, òun làwùjalẹ̀ jáde láyé. Ẹ̀yin ọmọ ìyá mi, kí ló fà á tí gbogbo ọ̀rọ̀ tó fi rí bẹ́ẹ̀ yẹn? Màá sọ fún yín. Ṣe rí ìtìjú òkè ń bá yàn kó má ka nǹkan kan mọ́ yàn lọ́wọ́. Bẹ́yàn fọwọ́ máa họrí, ẹ́ èèyàn máa wọlé. Ṣe rí àwọn oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n ń túrọ̀ yẹn ta. Ṣe rí àwọn mọ̀nàfìkì mùsùlùmí, àwọn ló ń gbarọ́ yẹn lọ́wọ́ wọn, àwọn ló ń bá wọn rà á. Àwọn kan wọ́n kóra wọn jọ lénìí náà. Ìkóra wọn jọ yẹn kì í ṣe pé wọ́n fẹ́ wá gbòkú, wọ́n mọ̀ pé kò lè ṣeé ṣe fáwọn. Kí ni nǹkan tó fẹ́ wá fẹ́ ṣe? Wọ́n fẹ́ wá tọrọ owó ni. Ṣùgbọ́n ìtìjú náà wá kúrò ńbẹ̀ o. Ṣé wàá mọ nǹkan tí mo fẹ́ fi round up? Ìwọ tó sọ wípé tó máa ń lanu, tó máa ń sọ̀rọ̀, wàá máa ṣépè fún Ọlọ́run, wàá máa ṣépè fún ànábì. Ẹ dákun nítorí títọ́ Ọlọ́run, báwo ló ṣe, kí ló fà á tó fi jẹ́ wípé ọjọ́ tí àwọn èèyàn bá kú wọn kì í fẹ́ rí yín bẹ́ẹ̀? Kí ló fà bẹ́ẹ̀? Kí ló fà á tó fi jẹ́ pé ẹ̀yin fún ara yín nísìnyí ẹ ti rí i pé ayé ò fẹ́ yín? Tí wọ́n bá fẹ́ jọba míì, ẹ̀yin ò ṣe sọ fún wọn pé tọ̀, nígbà tí ẹ ti dẹ̀ sọ pé ẹ̀sìn tí ọba bá fi kú náà lè máa fi máa gbé, ẹ dákun, ẹ̀sìn tó bá fi kú náà ẹ fi ṣe, ẹ fi létẹ̀ fún un. Ṣùgbọ́n ojú kòkòrò yín, olè yín, wọ̀bìà yín, wọ̀nbílíkì wọ̀bìà yín kò ní jẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀, torí pé irọ́ lè máa ń tú tàbí èlùbọ́.
Wọn ò ṣàìtò kankan fún Àwùjalẹ̀ o. Awẹ́ Àwùjalẹ̀, adi Àwùjalẹ̀ bí mùsùlùmí, wọ́n kírun sáwùjalẹ̀ lára bí mùsùlùmí. Nǹkan kankan ò yọ kúrò ní ara Àwùjalẹ̀. Mo sọ, mo tún tún sọ, nítorí pé n tí èèyàn bá rí tó bá dáyàn lójú, ó yàtọ̀ sí n tí wọ́n bá sọ fún yàn. Bàbá Àwùjalẹ̀ ó ti wáyé re, ó ti láyé re, ó ti lọ o. Èèyàn kì í mọ̀ rìn kórí ò má mi. Èèyàn kan ò lè wà láyé tí ò ní níbi tó máa kù sí. Ṣùgbọ́n ibi táwa náà kù sí, kọ́lọ́n kó dáríjì wá. Ibi tó kù sọ́wọ́ Àwùjalẹ̀ ti wà lọ́wọ́ Ọlọ́run. Táwùjalẹ̀ kù sí, kọ́lọ́n kó dáríjì wọ́n. Ọlọ́run ọba kó má ṣàìṣàánú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.